Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Èmi ò bá ó fẹ́ kí n gbójú síta ni, ó tiẹ̀ ti gbójú síta yẹn fiẹ́lẹ̀. Ṣé kò yẹ yín sìn? Tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sẹ́ni tó lè sọ fún mi pé Ìyábọ̀ kọ́ ni Gistlover, bí Lizzy ṣe máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìgbà tẹ́mi àti Lizzy wà. Kò sẹ́ni tó lè sọ bẹ́ẹ̀ until ìgbà tí Lizzy ṣe track. Ṣó ti yẹ yín? Ẹ mọ àwọn mẹ́rin kan tí àwọn ọlọ́pàá kọ́kọ́ mú. Lizzy sọ yí pé ìgbà tóun track, tóòtọ́ ni wọ́n wà l'under àwọn tó wà ní under Gistlover yìí. Ok, nígbà tó wá ṣe track, tó wá ní pé kò sí àwọn ọmọ Ìyábọ̀ ńbẹ̀, ó láwọn ọmọ Ìyábọ̀ òun náà wà ńbẹ̀ tó máa ń bá a ṣe. Ó wá ṣe track, ó ní pé kò sí handle àwọn ọmọ yẹn ńbẹ̀ ṣá. Ó ṣe track ìkejì náà, kò sí handle yẹn náà. Ó ṣe wá ṣe track Ìyábọ̀ gangan, kò sí handle ìyá. Kí ló dé ta fẹ́ submit fọ́tò Priscilla àti Festus fún bàbá lábúlé? Ẹ̀yin èèyàn, tó bá jẹ́ ìwọ ló wà ní my own agbọ́ o, nǹkan tí mo ṣe dí ọ̀dàlẹ̀ nìyẹn o. Tó bá jẹ́ pé ìwọ ló wà ní position tí mo wà pẹ̀lú Lizzy nígbà yẹn, ṣé wàá gbà láti kó picture Priscilla àti Festus láti kó lọ fún bàbá lábúlé? Tó bá jẹ́ mi àti ẹ̀, wọ́n track Ìyábọ̀ Òjó, kò sí l'under Gistlover. Ẹ má gbàgbé pé Lizzy ti lo tracker, ó ṣe tracker pẹ̀lú àwọn ọmọ Ìyábọ̀ Òjó, kò sí l'under Gistlover. Why tá máa wá lọ submit àwọn ọmọ Ìyábọ̀ Òjó fún bàbá lábúlé láti ṣe àdàbí fáwọn ọmọ yẹn, láti gbé wọn ṣépè? Tó bá jẹ́ pé, ṣó mọ̀ pé ó dáa kó o choose, kí ló orúkọ lórí burúkú tó sọ pé òun pe rẹ̀ yẹn náà, ọ̀dàlẹ̀. Ó dáa kó o choose ọ̀dàlẹ̀, kó o dẹ̀ mú ọ̀dàlẹ̀ yẹn dání ní ọjọ́ tèní. Ṣó mọ̀ pé èpè máa máa jà ẹni? Ó dáa kí gbogbo ayé pè é lọ́dàlẹ̀ dàn kó o mọ òtítọ́, kó o dẹ̀ tẹ̀lé wọn máa parọ́. Kò yé ẹ̀ ń sìn. Mo jẹ́ ẹnìkan tó jẹ́ yí pé kò sí nǹkan tí Lizzy bá fẹ́ sọ, ó ti yé yín sìn, má ṣì up, má ṣì sọ pé no. Mo jẹ́ èyí tó bá fẹ́ tẹ̀lé mi, tó bá fẹ́ ṣe nǹkan tí ò tẹ́ mi lọ́rùn, má ṣì sọ fún ẹ. Tó bá fẹ́ ṣe níwèé títí ẹ, ibẹ̀ nínú ti máa bí mi. O ní láti jẹ́ ká jọ gbọ́rọ̀ ara wa ni. Ìyábọ̀ Òjó là ń ṣọ́, àríbi tó ti ṣépè fọmọ ẹ̀, àríbi tó ti comment. The only thing tó gbé lọ sọ́dọ̀ bàbá lábúlé òun ni Gistlover. The same Gistlover yìí, gbogbo comment Gistlover tó gbé lọ sọ́dọ̀ bàbá lábúlé, nítorí ibi tí wọ́n ti bú àwọn tó bú ọmọ ẹ ní o. Ó ti yẹ ń sìn. Post Gistlover níbi tó bú ọmọ ẹ sí tó gbé lọ sọ́dọ̀ bàbá lábúlé, kò kí ń ṣe Ìyábọ̀ ló wà ní under that post o. Òun ni mo disagree o. Mo disagree pé no, ó ti gbé tí àwọn Dorcas lọ, èmi àti ò ní problem. Ó ti yẹ àwọn èèyàn bẹ́ẹ̀ ṣe ságà tí gbogbo ayé rí, tí Ọlọ́run rí. Ó ti yẹ, ó ti gbé tí Esabod lọ, èmi àti ò ní problem. Ibi tèmi àti ẹ ti ní problem níbi ní ti àwọn Ìyábọ̀ Òjó, nítorí pé níbi ilé ìdílé tèmi ti wá, ó ti yẹ yín sìn, a máa ń pa wọ́dà ní ìdílé tí mo ti wá. Ó ti yẹ yín, a máa ń ṣe gangan ni. Ó ti yẹ yín sìn. Tí o bá ṣe ìkà fún aláìṣẹ̀, dáadáa tó yẹ kó ṣẹlẹ̀ nínú ayé ẹ ló máa máa ṣẹlẹ̀ nínú ayé ẹ nìyẹn. Èmi ò dẹ̀ ready láti gbé dáadáa mi fẹ́ anybody. Ó ti yẹ yín sìn, mi ready láti exchange dáadáa ti tèmi. Ó ti yẹ yín sìn. Ibi tó yẹ kó ṣẹlẹ̀ nínú ayé ẹ nìyẹn kó máa ṣẹlẹ̀, mi ò ready láti ṣe. Ìdí tí mo ṣe takú nìyẹn, mo ṣe takú ní ìgbà yẹn dẹ̀kẹ̀rẹ̀. Ó ti yẹ yín. Ẹ rántí pé mi ò sin Jésù nígbà yẹn. Tẹ́ bá rántí ìgbà tí mò ń tẹ̀lé Lizzy, tẹ́ bá rántí pé mi ò tẹ̀lé Jésù, tẹ́ bá rántí dáadáa, ṣó ti yẹ yín sìn? So it's either I choose ọ̀dàlẹ̀ or I face what I don't supposed to face. I rather choose that ọ̀dàlẹ̀ and carry my ọ̀dàlẹ̀ on my head like this, like Google Elepa. I carry it on my head properly. I carry my ọ̀dàlẹ̀ so that good things will continue to follow me all the days of my life. And I carry my ọ̀dàlẹ̀ And good things is happening in my life. If you refuse to listen to me, let me tell you one thing. I can never be your friends and lead you astray. If you don't want to listen to me, go on your own. I carry my orderly and I'll be rejoicing on my side. Who is crying? Ẹ wo gbogbo àjálù ibi tó ti dá Lizzy. Láti ìgbà tí mo ti kúrò nínú ayé ẹ̀, àjálù ìbílẹ̀ wo lẹ rí nínú ayé mi? No, kò sí nǹkan kan. Nothing. Ire ló ń bọ́, ire, ire, ire. Ó ní business kan. Ó ní business kan báyìí. Ó ti yé yín. Business ginger yìí tí Lizzy sọ pé má ṣe, má ṣe, má ṣe. Ìgbà tí mo fẹ́ ṣe ginger yìí, ó ti yé yín sìn. Ó dà pé £4,000 àbí £5,000 mo fi sí. Ó ti yé yín. Tí bá sọ owó tí mo ti ní lórí ẹ̀, don't let me talk about it. Ẹ má jẹ́ ká sọ nítorí àwọn olórí burúkú kọ̀ọ̀kan. Ṣe ti yé yín? Ó ní business kan, mi ní sọ síta. Ó ti yé yín sìn. Lẹ́yìn tí mo kúrò lọ́dọ̀ Lizzy, tí mi ìfaramọ́ pé o fẹ́ bà ti Priscilla jẹ́ àti ti Festus jẹ́, ó ti yé yín, tí mo faramọ́, tí mi gbà, mi ò mind orúkọ tí Lizzy fẹ́ sọ mi, mo ready láti fẹ́ faramọ́, nítorí pé àjọ máa ń wà lọ́dọ̀ babalábúlé yẹn ni lórí fóònù. Tèmi náà mo máa sọ pé tòótọ́ ni gbogbo nǹkan tó kó wá yẹn, tòótọ́ ni. Mi ní wà bẹ́ẹ̀ sẹ́ẹ̀. Àní mi ríbi tí Ìyábọ̀ Òjó, àní à ń ṣọ́ Ìyábọ̀ Òjó sẹ́ẹ̀. Ṣé mo sanwó fáwọn èèyàn ni? Ṣé wọn gbé comment Ìyábọ̀ Òjó ni? Ibo ló ti kọ́ sí Florida pé káyé ẹ̀ bàjẹ́? Kò sí. Ìyábọ̀ Òjó gangan la nídìí, à nídìí Gistlover. Ta ni pé ó ṣe kinní yẹn, ó gbọ́ràn sí mi lẹ́nu ni. Ó ṣe é ṣe kó mọ̀ lẹ́ni lọ́jọ́ tèmi. Ó ṣe é ṣe gbogbo àjálù ibi tó jálù Lizzy, ó ṣe é ṣe kó má jálù Lizzy. I'm telling you. Ṣé kò yẹ yín sí? Ṣé ẹ mọ̀ pé àwọn kan wà nílé ayé, àkàndé ènìyàn ni wọ́n? Kò tí ì yé yín. Touch my anointing and do my prophet no harm. Wọn kò déédéé sọ lórí nínú Bible. Ìyábọ̀ wà lára àwọn tí Ọlọ́run sọ yìí pé touch my anointing and do my prophet no harm. Ó wà lára Ìyábọ̀ Òjó. Kò tí ì yé yín sí. Ó wà lára Ìyábọ̀ Òjó, torí pé ẹni tí ò jẹ gbè kò ní kú gbì. Kí ni mo sọ fún yẹn, èèyàn tẹ́ mo wà? Ẹni tí ò jẹ gbè kò ní kú gbì. Bí mo ṣe ń sọ̀rọ̀ mi lọ, èló ni mo fi bẹ̀rẹ̀ business yẹn náà? Ó dà pé £3,000 ni, £3,000. Another business entirely. Lẹ́yìn tí mo kúrò lọ́dọ̀ Lizzy, ó ti yẹ. Tó ti rí, tó bá tajà yẹn láàárín tọ́jà yẹn bá délé nísìn, tó bá tajà yẹn, wàá rí bí tó bá fi 5,000 ṣe, wàá rí bí 1,000 something. Tó bá tajà yẹn tán nísinsìnyí, ọjà yẹn máa ń rà lẹ́sẹ̀kẹsẹ̀, ló máa kó lọ fún wọn. Ṣó ti rí ní ìgbà tí mo bẹ̀rẹ̀ kinní yẹn? Ṣó ti rí owó tí mo ti fi, mo dẹ̀ jẹ́ ẹ̀dá kan jẹ́ tí bá bẹ̀rẹ̀ business, mo kì í mú èrè mi, mi kì í ná èrè mi, máa ń kó mọ́, kó mọ́, kó mọ́, kó mọ́ kó mo sì kó mọ́ débi pé, ah, don't let me talk. Ṣó ti rí pé mo ra ọjà yẹn, ó dé. I don't want to talk, Lizzy. I'm so happy I left you. I'm so, so much, so much happy that I left you. Too much happy. Kò yé ìyá ẹ̀. I'm too much, too much grateful pé mo bá ẹ jà lórí ọ̀rọ̀ Priscilla pẹ̀lú gbogbo nǹkan tó sọ pé Ìyábọ̀ ṣe fún mi. Ó ti yẹ. Mo jẹ́ ẹ̀dá kan tó jẹ́ yí pé mo ò kí ń fi ibi sán fún yàn. A kì í ṣe bákan náà o. Ó ti yẹ ẹ́ sìn. Kò sí nǹkan tó lè ṣe fún mi o. Ṣé o mọ̀ pé àwọn ẹlòmíì máa sọ pé yún ọdún, yún 20 ọdún, ó máa máa gbóná? Yún 20 ọdún òun gbóná lọ́dọ̀ tètè mi, torí pé Ọlọ́run ló ní. Vengeance is for God Almighty. Vengeance is not for me. Vengeance is not for me. Mo rántí ìgbà kan tí Lizzy sọ yìí pé Ìyábọ̀ Òjó ó ti rán àbúrò ẹ̀ tó wà nínú UK. Lizzy Anjorin, Ọlọ́run, tí bá fẹ́ bẹ́ẹ̀ ṣe ọ̀rọ̀ voice note, ah, Facebook máa bàjẹ́ o. Ọlọ́run bá gbọ́ pé Ìyábọ̀ Òjó ti rán àbúrò ẹ̀ tó wà nínú UK, bí àbúrò Ìyábọ̀ Òjó wà nínú ẹgbẹ́ apànìyàn tó wà nínú UK, kókó wá pa mí. Ṣó ti yẹ yín sí? Pẹ̀lú gbogbo nǹkan tí Lizzy sọ tó ṣe bà Ìyábọ̀ Òjó jẹ́ tó, Wàláì, mi ò fọwọ́ sí pé kán lọ pa, pé kán lọ bà ti Priscilla jẹ́. Wàláì, mi ò change mind mi lórí ọ̀rọ̀ yẹn. Mi ò change nǹkan kíkọ. Ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Àti kọ́ ni o. Téèyàn kan bá pa, àti kọ́ láti ọwọ́ Ọlọ́run ni o. Ó ti yẹ ẹ́ sìn. Mi ti torí ẹ̀ má gbà bí tí mo máa ń gbà. Mi ti torí ẹ̀ má wá sí bíbá. Mi ti torí ẹ̀ máa wá èèyàn tájọ máa rìn. No, mi ti torí ẹ̀ gbà fún Lizzy pé àní pé o gbọ́dọ̀ bá ti Priscilla jẹ́. Mi gbà fún, mi change mind mi. No, orí pé Ìyábọ̀ Òjó kò ṣépè fún Florida sẹ́ẹ̀, orí ẹ̀ ni mo wà. Inú mi dùn lánàá. Mo gbọ́ orí mi gún báyìí ní tí mo ń gbàdúrà kíkankíkan, tí mo bẹ̀rẹ̀ sí gbàdúrà fún Ìyábọ̀ Òjó lánàá. Inú mi dùn, ayọ̀ mi kún. Èmi gangan lólóríire lẹ́nu. Mo ru kí ló wúkọ kíní tí mo dá ọkọ̀ ń sìn yẹn náà, ọ̀dàlẹ̀ àbí kí lẹ sọ pé wọ́n pe ìyáláyẹ yẹn náà, ọ̀dàlẹ̀ yẹn. Mo rú bí gálà sórí ni. Mo ó pè mí, mo jẹ́ kí ọ̀dàlẹ̀ yẹn kó pè mí. Mo dẹ̀ rí nǹkan tí Ọlọ́run ti germinate nínú ayé mi. Èmi náà bá yín pín nínú èpè tí Ìyábọ̀ ṣẹ́ lánàá. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run máa ń bẹ́ ènìyàn sọ̀rọ̀, ó kù fún ẹ kó gbọ́. Ṣé kò yẹ ẹ́ sìn? Àwọn ọmọ tí máa ń sanwó fún lọ́dọ̀ ẹ, tó máa ń lọ sórí péjì Ìyábọ̀, tó máa ń lọ gbogbogbò bí Ìyábọ̀ comment lọ́dọ̀ Gistlover àbí kò comment Gistlover, tó máa ń lọ wo comment Ìyábọ̀ lórí péjì ẹ̀. Ó rántí nígbà tí Ìyábọ̀ Òjó tó comment lọ́dọ̀ Faith, ọmọ Faith tó sọ yí pé ọkọ ẹ̀ ó jalè, ó jí ilẹ̀? Ṣó mọ̀ pé agbé yẹn wá bá ẹ? Ó rántí? Ṣó mọ̀ pé kò ṣépè fọmọ ẹ nínú ẹ̀? Ṣó mọ̀ pé kò ṣépè fún Florida nínú ẹ̀? Ṣó mọ̀? Ṣó rí bẹ́ẹ̀ yẹn sìn? Ṣó ti rí pé a lè ṣe àdàbí fún Ìyábọ̀ Òjó? No, me not on my watch. No, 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 no. You can do it at my back, not on my watch. Oh yeah, you can do it at my back, but not me to accept láti lọ kó fọ́tò àwọn ọmọ Ìyábọ̀ Òjó wá. No, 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 because ilé ayé yìí, sábàbí ló máa ń jẹ́. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ Gistlover yẹn, sábàbí ni. Kẹwàá rò ó pé Ìyábọ̀ Òjó ni. Àní sábàbí ẹni tó ń ṣe iṣẹ́ yẹn gangan, ó lè má mọ Ìyábọ̀ Òjó rí gan. Kò tí yẹ yín sìn, nítorí pé ṣé ti rí nínú Nollywood yẹn, wọn ò like ara wọn bẹ́ẹ̀ yẹn náà. Wọn ò like ara wọn bẹ́ẹ̀ yẹn náà, because o lè máa progress kí eléyìí máa progress. Ó wá sọ pé ẹni tí ó progress yẹn kó wá like ẹ, kò ní like ẹ. Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni tó sọ̀rọ̀ fún gangan ló ń lọ sínú inbox àwọn bloggers, ló lọ ń rojọ́. Wọn wá sọ pé Ìyábọ̀ Òjó òun gangan ni Gistlover tó ń ba tilé ayé wọn jẹ́ nínú kinní. Ẹ lọ pín gbogbo èpè tí Ìyábọ̀ Òjó ṣe yẹn, ẹ lọ pín jẹ́. Ẹ jẹ́ kí àwọn ọmọ yín jẹ nínú èpè yẹn, kẹ́ ẹ máa fi sanra, ká wá wo bẹ́ẹ̀ ṣe máa ṣoríire. Ṣùgbọ́n ìgbéyàwó Priscilla kò ní túká, kò ní túká. Wọn kì í ṣe lẹ́ẹ̀mejì. Priscilla ò ní bá wọn ṣe lẹ́ẹ̀mejì ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ó máa wà ń bẹ̀ títí ọjọ́ ogbó ni ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ibẹ̀ ni Priscilla máa wà títí dọjọ́ ogbó. Òun àtọkọ ẹ̀, wọ́n dẹ̀ máa làlùyọ nínú ayé. Ohun rere báyìí ló máa gbé ṣe ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ìkàlẹ̀ ní èèyàn, ìkà ní ẹni èèyàn. Ẹ wá ohun òdodo dájú, ohun òdodo, nǹkan tó ń pè ní òdodo, nǹkan tó ń pè ní jealousy kò sí nínú ayé mi. Mi ì mọ̀ bóyá owó aṣọ tó fine jù, mi ì mọ̀ ṣe. Mi ì mọ̀ nǹkan tó ń jẹ́ jealousy. Mi ì mọ̀ bí tán ti ń ro tèèyàn láì dá. No, no, mi ì mọ̀ ṣe. It is not my style. Ṣé kò yé yẹ? I am not living the best of my life. Mi ì fẹ́ mọ̀ bóyá o tẹ̀ mí mọ́lẹ̀, mo lè sọ sorry fún ẹ. Mi ì fẹ́ mọ̀. Coincident ni pé mi àti ẹ wà, Lizzy. Ó wà coincident gan, torí pé ẹni bí ni ẹ, ẹni bí ènìyàn ni ẹ. O kì í ṣe ènìyàn tó yẹ kéèyàn sára mọ́. Kò yé ya ẹ. Dáadáa ń tẹ̀lé mi ni, dáadáa ń tẹ̀lé mi.
Gbogbo ẹ̀wù wíwo mi pátápátá lọ́lọ́run ti kó lọ. Ọlọ́run kò dá ó kó lọ ní gbogbo ẹ̀wù wíwo lórí burúkú tó bá mi deposit tó wà nínú ayé ẹ̀, tèmi náà wá ń jìyà ẹ̀, ìyà ẹ̀jẹ̀ ẹ̀ṣẹ̀ àmọ̀dí. Kò sẹ́ni tó máa súnmọ́ ẹ tí gbogbo ayé ò ní kórìíra ẹni yẹn. Wọ́n máa kórìíra ẹni yẹn láì ṣẹ̀ wọ́n, láì ṣẹ̀ wọ́n pé wọ́n tiẹ̀ súnmọ́ ẹ Lizzy lásán, wọ́n máa kórìíra ẹni yẹn ni, láì ṣe pé ẹni yẹn lẹ́ṣẹ̀. Wọ́n kàn déédéé máa kórìíra ẹni yẹn ni. Ìgbésí ayé ẹ, ayé Ìyábọ̀ máa dá sí ni, ayé ẹ̀ máa dá sí ni. Gbogbo ohun tó bá dáwọ́lé bá, ó máa yọrí sí rere ni. Ìbànújẹ́ ò ní jẹ́ ti Ìyábọ̀ ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ìyábọ̀ á máa lọ sókè ni. Ìyábọ̀ Òjó ò ní wálẹ̀. Ìwọ àtàwọn ọmọ ẹ̀ ní wálẹ̀ dáadáa. Ilẹ̀kùn. Ẹ má bínú, ẹ bọ̀ pé fóònù tí mò ń lò yìí, mi fẹ́ sọ ọ bá fi kọ́ ọ̀bọ̀ bá dì mí. Ṣé kò èèyàn ló pè mí síbẹ̀? Ilẹ̀kùn àṣeyọrí nìkan ló máa kùn nìkan báyìí ló máa ṣí fún Ìyábọ̀ Òjó, òun àtàwọn ọmọ, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ìbànújẹ́ ò ní jẹ́ tiẹ̀ o. Ẹni tí tiẹ̀ ti bàjẹ́ kò ní mú ẹnu ọ̀nà ẹ ní agbára ẹ̀jẹ̀ Jésù. You shall flourish to the north, you shall flourish to the south, you shall flourish to the east, and you shall flourish to the west in the mighty name of Jesus. And so shall ẹ wọ́n máa gbé fún ẹlòmíì, fún ẹ wọ́n á gbé fún ẹlòmíì. Nǹkan tó yẹ kó jẹ́ títì ẹ, wọ́n máa gbé fún ẹlòmíì. Wò gbé sí ayé Lizzy. Lizzy ló lẹni tí ò ní ṣọ́ọ̀bù mọ́ lọ́jọ́ tèmi. Lizzy ò ní ṣọ́ọ̀bù mọ́. Ẹ má gbàgbé o, a nídìí èèyàn tó máa bá wa lọ ṣe reporter ní court case Lizzy lọ́ndì 18. Mo máa finance ẹ, ṣùgbọ́n tí fídíò ẹ tó bá débẹ̀, tí fídíò ẹ bá ń ṣorí burúkú, mo ò ní sanwó o. Mi ìfẹ́ gbọ́ pé network olórí burúkú ni o. Wọ́n ní network gidi tó máa ń lò ní Nàìjíríà tó máa fẹ́ ṣe live stream o. Network yìí ò gbọ́dọ̀ ṣẹ́jú pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀. O make sure pé o lo network gidi. Contact mi pé o fit fún iṣẹ́ yìí. Ṣó ti yẹ ń sìn? You gonna be a reporter that day. Ṣó ti yẹ? O gbọ́dọ̀ stream live court case Lizzy àti Ìyábọ̀ Òjó. Lizzy mama, ẹ máa rí bí Lizzy ṣe máa múra bí ẹni tán ti lé kúrò nílùú, bí ẹni tí ọmọ mẹ́rin ti kú mọ́ nínú, bó ṣe máa múra nìyẹn. Ṣùgbọ́n tó bá dé lórí social media, ó máa lẹ́nu, á máa fọ́nbù. Ṣùgbọ́n tó bá sọ pé court case yá, Lizzy máa wá mú aṣọ bí aṣọ 20 yard, á wá fi bo gbogbo ojú ẹ̀, á kó mọ́ra bí ẹni tó tutù mú. Ẹ ṣáà máa mọ bó ṣe máa ń lọ sí court. Ó máa wọṣọ bí ìyá láàánú ni. Ẹ máa wò pé ẹni tó máa ń ba tìyàn jẹ́ lórí social media, tó máa mú agẹ́ngẹ́ lórí social media, ó wá ń lọ sí court. Ẹ wo bó ṣe múra. Ìgbà yẹn ló máa sọ wípé àwọn ọmọ Ìlọrin, àwọn ènìyàn gidi ló ń gbé nílọrin, àwọn alálùbáríkà èèyàn ló ń gbé nílọrin. Ṣùgbọ́n ẹ jẹ́ kó kúrò nílọrin yẹn, ó máa nígbà àwọn Yorùbá ò dáa, Yíbò dáa ju Yorùbá lọ, àwọn ọmọ burúkú làwọn ọmọ Ìlọrin yẹn. Bó ṣe máa bàtà ayé yín jẹ́ nìyẹn, torí pé kò tí ì ní kóòtù yẹn lọ ni o. Tó bá ti ní kóòtù yẹn lọ, ó máa bẹ̀rẹ̀ sí bá tiwọn jẹ́. Tó bá wá dọjọ́ kóòtù gangan, á wá máa sàyìn, á máa ní àwọn Yorùbá, mi ò lè fi Yorùbá lẹ̀ o. Yorùbá is part of me. I am a Yorùbá, I am a Lagosian, I am a Lagosian. Ìlú wo ò dẹ̀ gbọ́dọ̀ bàjẹ́, ìlú Èkó ò gbọ́dọ̀ bàjẹ́. Ìgbà yẹn lẹ máa gbọ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí Lizzy lọ sí kóòtù kó dé. A ní pé ẹ̀yin Yorùbá lẹ máa ń jẹra yín lẹ́sẹ̀, ẹ máa ń bà tèèyàn jẹ́ ní ìkànnì ọmọ Yorùbá, ìkànnì Yorùbá. Guys, ẹ̀yin Yorùbá dẹ̀ lẹ́ ń bá tèèyàn jẹ́. Ọmọ Yíbò mélòó ni Lizzy employ? Ọmọ Yíbò mélòó ni Lizzy employ pé kó máa bóun bà tèèyàn jẹ́? Ọmọ Yíbò mélòó ló wá sọ́dọ̀ Lizzy pé òun máa bá tèèyàn jẹ́? Ẹ̀yin ọmọ Yorùbá elébìnà, alákìísà, táyé yín ti bàjẹ́, tí wọn ẹ̀yin gan mọ̀ pé kò lè dá fáwọn ọmọ tẹ́ ẹ bí. Kò yé yín sìn, torí pé tó bá máa dá fáwọn ọmọ tẹ́ ẹ bí ni, ẹ ní wà níbi tán ti ń ba tèèyàn jẹ́. Èèyàn, ẹ̀yin ò rí pé àwọn èèyàn tí Lizzy máa ń ba tèèyàn tí ẹ jẹ́, àwọn tó ga nínú ayé ni. Nítorí pé Lizzy ò ga tó wọn, torí ẹ̀ ló ṣe ń bínú wọn. Jealousy ló ń pa Lizzy. Lizzy ti gbó tán bí ilẹ̀ Gálílì, ó ti dàbí ọmọ 90 years, ọmọ 1986, ọmọ 1986 ní Lizzy o. Ṣe wò gbésí ayé ẹ̀?
Ọmọ 1986, ẹ wo bí ìgbésí ayé ẹ̀ ṣe rí. Ó ti gbójú ilẹ̀ Gálílì lọ. Ayé Lizzy ti bàjẹ́, ìgbésí ayé ẹ̀ ti bàjẹ́. Kò fẹ́ni tó fẹ́ rí, wọn ò fẹ́ rí mímí ẹ̀ láìtàn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ayọ̀ ní tiwa. Ayé Lizzy bàjẹ́, ó dẹ̀ dùn mọ́ mi nínú. Guys, mo fi yín sílẹ̀ o. She even employ Yorùbá carpenter. God will bless you, Trendy Jeans. Ó dẹ̀ sọ yìí pé Ìyábọ̀ Òjó ló post ẹ̀ sínú ayé òun. Ìgbà tó dẹ̀ máa tún sọ, ó ní Láti Jìngólò òun ló employ bọ̀bọ̀ yẹn kó wá ṣiṣẹ́ fáwọn. Ṣùgbọ́n ńgbà tó máa sọ̀rọ̀, ńgbà tí òrówó bọ̀bọ̀ yẹn san, ó ní pé Ìyábọ̀ Òjó ló gbé bọ̀bọ̀ yẹn wá sọ́dọ̀ òun kó wá ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn. Òun ló plant ẹ̀ sí estate àwọn. Ṣe estate nìyẹn? Ó ní Ìyábọ̀ Òjó àti ìbílẹ̀ lọ́jọ́ fẹ́ pín 2.6 million tóun sọ fún, àbí 2.2 million tó sọ fún. Ó ní Ìyábọ̀ Òjó àti ìbílẹ̀ lọ́jọ́ máa pín owó yẹn. Ṣé ìbílẹ̀ ló rí 2 million? Kò rí 2 million. Ìbílẹ̀ wèrè ní gẹ́yì àti ẹ̀jẹ̀ni tó ní estate. Tí ìyá tí ìbílẹ̀ bá máa ṣe wú nǹkan tó sọ pé ó máa ṣe yẹn, ó mú how many millions of millions tó máa san ni? Èèyàn mélòó ló ralẹ̀ lọ́wọ́ ẹ̀, Lizzy? Èèyàn mélòó ló ralẹ̀ lọ́wọ́ ẹ̀? Kò sí, because òun dáyé ẹ ṣe ni, ó dáyé ẹ wà, ó dáyé ṣe, ó dáyé jẹ. Kò séèyàn kankan lọ́dọ̀ ẹ̀ mọ́, ó ti tán fún ẹ. Ó máa tó kù fún ẹ, àwọn Z-Dog, àwọn alákìísà ògbésí ayé ẹ. Z-Dog ṣe ó rò bí ògbé dání ni, ó lè ó lè ńgbà tó gbọ́ 10 million. Olórí burúkú, ọmọ ọmọ kọ́mọ, ọmọ òṣì. Nígbà tí Z-Dog yóò tó gbọ́ 10 million pé Lizzy fún mi 10 million, etí wèrè náà, ó lò ṣe alákìísà. Ó wá wá sórí social media ní ẹ ṣe wedding mọ́ o. Ṣé wọ́n lè ṣe wedding tó máa fi kú ni? Irun ẹ wo ló ṣe wedding rí? Ìyá tó bí ẹ gan, wọn ṣe wedding ìyá ẹ. Jọ mú certificate ìyá ẹ, wedding ìyá ẹ jáde. Ìyá tó bí ẹ, ó kàn bẹ̀rẹ̀ sí ní bímọ ni. Wọn nínú ìrun ẹ, Zdog, ta ló ṣe wedding nínú ìrun ẹ? Mú fọ́tò èèyàn kan jáde nínú gbogbo ọmọ tí ìyá ẹ bí pé eléyìí ló ṣe wedding. Wọn ò mọ nǹkan tó ń jẹ́ wedding nínú wọn ẹ̀. Baby mama ní gbogbo wọn pátápátá. Gbogbo ọmọ tí ìyá ẹ̀ bí, they are full of baby mama. Ìyá tó bí ẹ gan, baby mama ni. Tí ò bá kí n ṣe Rosula, mi ìmọ̀ nǹkan tí Rosula èrò tó rò tó ní kán lọ tọrọ ẹ, kán lọ ṣe mọ̀ mí mọ̀ ẹ fún ẹ. Wọn ò ń ṣe nílé yín, sàárà nìyí. Ẹ kò máa lọ lé ọkọ ṣá. Ẹ̀yin tó yẹ pé wọ́n kàn máa jù yín sílé ọkọ ṣá, ẹ kàn máa bímọ ṣá ni. Ẹ̀yin ọmọ bọ́ńtrowé olórí ibú. Lizzy wá promise ẹ̀ ní wedding. Nígbà tí pètèpètè ayé bá Lizzy, pètèpètè ayé bá Lizzy, Lizzy gan mọ̀ pé kọ́bọ̀ èpè ní òun ò ní. Ó ti rí i pé ò ṣiṣẹ́ tó yẹ kó o ṣe dáadáa, ó yà bẹ́ẹ̀ postpone ni. Ó ti ó máa jàkó ni òye ìyá àìmọye. Ó wá béèrè lọ́wọ́ èmi Anamáyọ̀wá pé ah, àìmọye first promises. Ìgbà tí mo fi account gbogbo owó olórí burúkú tí Lizzy sọ pé òun ti fún yàrá ìyá òun, ìgbà tí máa send gbogbo account ẹ̀ tí máa fi hàn yín lórí WhatsApp, ẹ máa lanu, ẹ máa lanu fún odindi 5 years. Ẹ máa lanu pé ṣé receipt náà lélẹ̀, receipt olórí ibú, receipt àwọn aṣièrè tí wèrè san. Ẹ máa lanu. Ó máa promise ẹ kú ni because ó mọ̀ pé ó lè ní ẹ. Zidog alápá má ṣiṣẹ́, olè, ọ̀lẹ, olórí ibú. Ó fẹ́ ṣe wedding, ó fẹ́ ṣe wedding pẹ̀lú dọ̀dọ̀yọ̀ tó gbé ẹ sílé, tí òrówó fi gbé ẹ sílé. Olóṣì, ọkùnrin máa ń fẹ́yàn ní olórí ibú. Àwọn social media ló ṣe ẹ. Ìyá, ẹ má sọ̀rọ̀, ẹ jẹ́ ẹyọ apá, ẹ má wá sí side mi. Guys, oní ìkí máa lọ. Ṣé fẹ́ máa fi kúlíkúlí panu? Kúlíkúlí yẹn gbá ski gan. Customer mi ti dé, ẹ jẹ́ wọ glove, ó ti gbàgbé kí n tó wọ.
Ẹ máa fi panu àǹtí mi tó gbá ski.
Ẹ ṣe jẹ́ ìrìn.
Wọ́n fi panu. Ẹ rí i pé nice òun ni. Ó ah Eléyìí gbá ski gan.
Ẹ jẹ́ nǹkan wò.
Eléyìí dùn gan. Ẹ máa like ẹ̀ sí. Mo máa pa ń sìn, ẹ jẹ́ ń pa. Ẹ gbé ṣé àyẹn, ṣé àwa àmì ẹ̀ náà, ẹ jẹ́ ń pa ṣó yìí. Guys, mo ò fi í sílẹ̀. I love you. Eating dry bread with nothing, saying it, enjoying life crazy. I don't understand. I don't understand. Àgbà 419. I'm telling you guys. Wèrè bá sọ pé òun ò ṣe wedding mọ́. Olórí burúkú bòrò tó pèrè ní ọmọ Ìjẹ̀bú olóṣì. Ọmọ Ìjẹ̀bú tó lọ fẹ́ olòṣì èèyàn. Tó lọ fẹ́ olòṣì èèyàn, ẹni tó lè ra ring £20 kò lè ra fún ẹ. Àfi táwọn èèyàn bá dáwó. Olóṣì. Ó jẹ́ kó kúrò ńbẹ̀. Ó jẹ́ kó kúrò lọ́dọ̀ bòrò ẹ̀. Ó lè ó ń wá free money, òun náà fẹ́ ṣe wedding. Ó jẹ́ padà lọ bẹ Rosula. Rosula aláàánú ló padà bú ni. Aláàánú ẹ Rosula ló jẹ́ kó mọ nǹkan tó ń pè ní mọ̀mí mọ̀ ẹ́. Aláàánú ẹ Rosula ó padà tẹ̀ ọ̀bọ̀ lójú ni nítorí àwọn ọmọ ayé ò tọwọ́ bọ Rosula lójú. Ó ti rò bíi nínú àwọn ọmọ ayé máa ṣe wedding fún ẹ. Níbo àwọn gan ti ṣe wedding? Ẹ pẹ̀lẹ́ jàre, ẹ̀yin ọmọ ayé, ẹ má bínú. Àwọn gan ti ṣe wedding. Mi ìbú ẹnì kankan, mo kàn fi ń sọ̀rọ̀ ni o. Àwọn kankan sì ṣe wedding. Wọ́n máa wá ṣe wedding fún ẹ, ó lè. Ó mọ̀ pé then that was then tàbí kẹ́ máa allow wọn pé kọ́ máa dáwó. Kí kọ́ máa sọ pé wọ́n máa dáwó fún yàn. Àbúkí wọn allow anybody mọ́. Any banker. Owó yẹn ó prefer kówó yẹn lọ sínú account títì. Ẹ̀yin olóṣì, ẹ̀yin olórí ibú. At the end of the day, tí ò búrò Rosula. Ó búrò Rosula. Ẹ̀yin olófo olè. Social media kan tí wọ́n á ṣe wedding fún, ó fẹ́ jọ Dọ̀kásì tí gbogbo ayé máa ń dáwó fún. Ó mọ̀ pé ó yé Dọ̀kásì tí gbogbo ayé ṣe ń dáwó fún yẹn. Ó rò bí àìwọ́ lọ. Rosula ló máa lọ bẹ̀ kó bẹ̀ complete wedding. Olóṣì aláyé bàjẹ́. Rosula tó kó gbogbo owó lẹ̀. Ó tún gbé owó sílẹ̀ kí wà tó lórí burúkú ẹ kẹfì. Ó lọ Nàìjíríà tó bá kí n ṣe Rosula. Àbó lọ Nàìjíríà láyé ẹ. Rosula ló tún ra ticket fún yín. Àbí Rosula kan? Ìyá ẹ tó rí wọ́n gbọ̀rọ̀ gọ̀rọ̀, Rosula ló raṣọ fún ìwà àti ìyá ẹ. Torí ẹ ló ṣe send fọ́tò ìyá ẹ sí Rosula. Ìyá ẹ ò ṣe é rí. Zidog, ìyá ẹ kò ṣe é rí. Kò yẹ. Ah, àǹtí yìí wọ́n fẹ́ rajà púpọ̀. Jẹ́ máa lọ. Mi fi í sílẹ̀, guys. Mi fi í sílẹ̀. You did not see her eating dry bread for breakfast in her in. Èmi ò wo show lórí burúkú èmi kẹ̀. Àwọn ọmọ tó wà lẹ́yìn mi ló máa wo show ẹ̀. Èmi mo máa ń sanwó fún yàn tó máa wo show ẹ̀ ni. Òye yín tó máa gba 50,000 máa sanwó fún yàn. Tó máa gba 50,000 tó máa wo show ẹ̀ má dẹ̀ wá. Wọ́n á máa sọ fún mi, wọ́n máa sọ pé èmi wo lórí mi á wo lórí burúkú tí ò sí èrè kankan nínú ìgbésí ayé. Hmm? Let me call my guy.
Because I got him on the phone now.
Because you have not come. Babe, look one for so. Don't talk here.
No.
Me feel she always come live so she can collect monetization on Facebook. Elébi ẹ jẹ́ lọ bá àǹtí alálùbáríkà. Ṣé ẹ máa mọ omi lé lórí? Ṣé ẹ like ẹ? Omi yóò tútù o. Ẹ gbé kúlíkúlí yẹn nice gan. Ah, mi rí ẹ̀pẹ̀ ẹyọ kan báyìí nínú ẹ̀. Mo lóbe lè bàjẹ́. Kò ṣe nonsense nonsense. Èmi ẹlòmíì máa ma pa òkúta. Eléyìí nice. Abuja ni. Ẹ̀jọ̀ wọn tí gbé jáde.
Èyí náà kó Saturday rẹ sọ lórí show yìí. Ah, mo pè yín yẹn.
Ẹ kò tí ì dé. Èyí tó kù yẹn mo sọ pé ká wá kó àwọn èèyàn dẹ̀ ti kó jọ Saturday tán, àwọn èèyàn wá sí wa. Guys, bye.